Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ojúṣe Rahma Voyage iná làwà yìí, àwọn aláṣẹ ojúṣe Rahma Voyage lẹ́wọ̀ níkàlẹ̀ yìí. Salamu alaikum, ẹ káàbọ̀ sórí ètò wa o.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Ẹ dákun, ìjẹ́ ìdárúkọ fún ọ̀tún láǹfààní tí wọ́n gbọ́ wa tí wọ́n wù wá?
Orúkọ ti tèmi ní Abdulfatai Títílọpẹ́ Adémọ́lá, Rahma Voyage International.
Ẹ dákun, ìjẹ́ ìsọdún ṣókí nípa ojúṣe Rahma Voyage fún wa?
Ojúlé Rahma Voyage òtún ni wá tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wá ní orígun mẹ́rin ní àgbáláyé, a sì jẹ́ iléeṣẹ́ tí ń ṣiṣẹ́ takuntakun nípa iṣẹ́ hajj àti umrah.
Ẹ dákun, gẹ́gẹ́ bí a ṣe máa ń gbọ́ nípa ojúṣe Rahma Voyage yìí, a ti gbọ́ oríṣiríṣi nípa àwọn iléeṣẹ́ àti ohun tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn. Ẹ dákun, kí ni àṣeyọrí tí ó ti bá ojúṣe Rahma Voyage yìí?
Alhamdulilayi, àṣeyọrí pọ̀ tí àlèmọ̀ yìnra wa fún bí kákó èrò lọ sí Mẹ́kà, ká fi wọ́n ṣiṣẹ́ tó péye àti ẹrù wọn. Kò sí ẹni tó bá bá Rahma Voyage rìnrìn àjò tí ẹrù rẹ̀ ò ní pín, inshallah, àti omi zẹ́mzẹ́m rẹ̀, inshallah.
Àti pé pàápàá jùlọ nínú tá a fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń ké lọ́nà sí pé táwọn bá lọ sí ìlú Mẹ́kà, táwọn bá sọ̀kalẹ̀ sí ìlú Mẹ́kà, táwọn dé Mọ̀dínà, ojú àwọn máa rí tó. Ẹ dákun, kí ni ìgbìyànjú ojúṣe Rahma Voyage láti lè jẹ́ kí ìrọ̀rùn dé bá àwọn tí wọ́n lọ sí ìlú Mẹ́kà àti ní Mọ̀dínà lọ́hùn-ún?
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá bá iléeṣẹ́ Rahma Voyage lọ, inshallah bí kudrati, wọ́n rí nira, wọ́n rí nira, torí ajẹ́ nìkẹta mọ́ gbárùkùtù àwọn client wa. Ìfẹ́ tí wọ́n ní sí wa, tí wọ́n fi súnmọ́ wa, irúfẹ́ ní làwọn ni wọ́n tà padà fún wọn tí a bá dọ̀hùn.
Irú ìgbésẹ̀ wo lẹ máa ń gbé fún àwọn èèyàn tí wọ́n bá ṣe tán láti bá lọ sí ilẹ̀ mímọ́ ti Mẹ́kà àti Mọ̀dínà?
Ẹnu a ní ìgbésẹ̀ kẹ̀kẹ́ tá tó mọ́ gbé ju wípé tí wọ́n bá ti sanwó sọ́dọ̀ wa, yálà wọ́n níwèé tàbí wọn ò níwèé, inshallah, tó bá ti sanwó, tó bá tètè sanwó sí iléeṣẹ́ Rahma Voyage, inshallah bí kudrati, báyìí pé o ti ṣetán láti dé hajj àbí umrah.
Allahu Akbar. Tó ẹ wá dàpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó máa ń gbọ́ tó jẹ́ pé àwọn kan sanwó sí ojúlé iṣẹ́ àlọ́ Mẹ́kà àlọ́ Mẹ́kà yìí, tó jẹ́ pé tí wọ́n bá sanwó tán, lásìkò bá tó, wọ́n máa ń dẹni tí wọ́n jákulẹ̀ tí wọ́n lè lọ. Àgbọ̀rọ̀ lè nípa ojúlé iṣẹ́ Rahma Voyage yìí, báwo lè ṣe máa ń ṣe é tí rolé kì í kàn yín?
Ohun tó wọ́n ń fà ní pé olóko ò ní fẹ́ kókò wọn bàjẹ́, olóko kò ní fẹ́ kókò wọn bàjẹ́. Àwa jẹ́ nìkan tó ṣe pé tí ọba tètè sanwó ní àsìkò náà làwọn fi tètè ké fáwọn client wa pé ẹ jẹ́ á tètè sanwó. Tá bá tètè sanwó lásìkò pẹ̀lú ògo tó bá tètè sanwó lásìkò, ó di dandan kó dé hajj. Ṣùgbọ́n téèyàn bá tètè sanwó, tí ìjọba bá ti close, ó di pé a fi ọ sí standby nẹ́nu. Ṣùgbọ́n tó bá tètè sanwó lásìkò pẹ̀lú ògo títọ́ lọ́hùn, kò sí àní-àní, ó dé hajj àbí umrah.
Kí ni ìgbìyànjú yín lórí ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tó fẹ́ lọ sí ilẹ̀ mímọ́ Mẹ́kà àti Mọ̀dínà àti Umrah? Irú ìdánilẹ́kọ̀ọ́ wo ni wọ́n ṣe fún wọn?
Inshallah, ọ̀pọ̀lọpọ̀ tí ó bá wa lọ, àmọ́ sì dánilẹ́kọ̀ọ́ fún wọn níwájú ọ́fíìsì wa míì náà ni. Tó bá kú bí nǹkan bí ọ̀sẹ̀ 2 àbí ọ̀sẹ̀ kan tí wọ́n gbéra àti wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ ní àwọn ẹ̀kọ́ àti àwọn iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí lọ́hùn làwọn kan. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì, àwa níta wà nílé, tá a bá fẹ́ lọ hajj, ká gbìyànjú lọ́pọ̀lọpọ̀ tó ṣe pé ká mọ̀ nípa Ọlọ́run ká tó lọ sí Ọlọ́run. Ọlọ́run bá kọ́ mọ́ sálẹ̀ sálẹ̀ kún wa.
Àmín. Ẹ̀wọ́n dẹ́kun, wọ́n fẹ́ jẹ́ kí ẹ bá sọ di mímọ̀ fáwọn tí wọ́n láǹfààní tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá. Ǹjẹ́ ìlú Togo ní Lomé tá a wà yìí, ládùúgbò àdóbùkọ́bẹ̀ ní Grand Post tá a wà tàti wá báyìí, ìlú lọ́fíìsì Rahma Voyage International tá a wà yìí, ṣé Lomé nìkan ló wà ní àbí ẹ tún wà káàkiri àwọn àyè míì? Ǹjẹ́ ẹ tẹ̀ tún júwe àwọn àyè àbí ìlú tẹ́ wà fún wa?
Inshallah, alhamdulillah, iléeṣẹ́ Rahma Voyage wà káàkiri ní Lomé lásán àti Togo, láàrin ìlú Togo rẹ̀ ní ẹ̀wọ̀n ìlú. A wà ní Burkina Faso, a wà ní Niger, a wà ní Nigeria, a wà ní Ṣakí, a wà ní Kìsì, Ìbàdàn, Èkó.
Òun náà láǹfààní lẹ́ti gbọ́ láti ẹnu olùdarí iléeṣẹ́ Rahma Voyage International. Ẹ̀wọ́n dákun, àwọn tó bá wá ṣetán láti bọ́jú iléeṣẹ́ yìí lọ, báwo wọ́n ṣe lè kàn sí yín?
Inshallah, gbogbo ẹni tó bá ti ṣetán láti lè kàn sí, tí ó lọ sí hajj àbí umrah, tó bá ti lè kàn sí agboolé-iṣẹ́ wa pẹ̀lú gbòtọ́ lọ́wọ́, gbogbo àyíká yìí tí wọ́n bá wà, tí wọ́n bá fẹ́ ká wá bá wọn àti lẹ́yìn òde, tí wọ́n bá fẹ́ ká wá bá wọn, àti ṣetán láti lọ bá wọn, tàbí kí wọ́n kàn sí wa ní iléeṣẹ́ wa pẹ̀lú nọ́mbà wa.
Yálà nínú Togo àbí lẹ́yìn
Nọ́mbà wa náà ni wọ́n fi hàn yín ní orí àwòrán yẹn, inshallah.
Òun náà láǹfààní láti gbọ́ lẹ́nu Alfa Alhaj Prince Abdulfatai Ademola Ajani. Ẹ̀wọ̀n lẹ́tí láǹfààní láti gbọ́ látẹnu wọ̀nyí. Gbogbo wa pátápátá, iléeṣẹ́ Rahma Voyage International, òdú ni wọ́n tí wọ́n ṣe àwọn òfòlóko, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ń fi ojú iléeṣẹ́ yìí tí wọ́n ń jẹ́rìí nípa ìgbìyànjú wọn. Gbogbo àpáta, jẹ́ ká wá gbìyànjú. Afẹ́ràn yàn lọ ni, ìwọ náà fẹ́ di owó lápò fúnra rẹ ni, àbí o tiẹ̀ fẹ́ sọ fún yàn, o fẹ́ mú yàn wá wípé kí wọ́n bá ojú iléeṣẹ́ Rahma Voyage lọ, ó dá mi lójú pé ẹ̀rí kábàámọ̀ tí wọ́n bá wọn ní ìrìn àjò. Rahma Voyage International, iléeṣẹ́ aláyọ̀ tí ń gbé ní ìrìn àjò ayọ̀ ni wọ́n o. Ǹjẹ́ ẹ̀jẹ̀ àjọba wọn lọ? Ẹ ṣé o.